Àkọ́kọ́ béèrè tí mo fẹ́ kẹ́ ẹ bá ń béèrè lọ́dọ̀ ṣakúṣakú ni wípé ọ̀rọ̀ yìí gbà kàn án, kó sọ ọ̀nà tó ọ̀rọ̀ ọ̀nà tọ́rọ̀ yìí gbà kàn án, kó sọ èyí tí ń bẹ láàrin ẹni tí ń tọ́ka sí tó pè ní ajánásì sọnù àti tí ń bẹ láàrin ọ̀gá rẹ̀, kó sọ ọ̀nà tó gbà kàn. Mo fi Ọlọ́run, mo fi búra, òpònú ayé àtàlìkìyámà àtẹni tí yóò béèrè àti bọ̀tán dáadáa fọ́jọ́ ọ̀la rẹ̀, ẹni yóò pèsè rẹ lérí gbogbo ọ̀rọ̀ tó sọ. Ẹ mọye sanawatu tí wọ́n fi tẹ̀léra wọn. Ẹni tó ń tọ́ka ọ̀rọ̀ rẹ sí ni o tó pè lájánásì sọnù àtọ̀gá rẹ̀, ẹ mọye ọdún tí wọ́n fi tẹ̀léra wọn, ẹ mọye ọdún tí wọ́n fi ṣe pọ̀, ẹ mọye ọdún tó fi ń bẹ́ pọ̀. Tóun ń jọmọṣẹ́, tọ́gà rẹ̀ sì ń jọgà, ẹ mọye ọdún. Kí ló tú wọn ká? Kí ló yà wọ́n? Ta la láṣejù? Ta ni ò ṣe é dá? Ta ló ṣaburú? Ǹjẹ́ wọ́n mọ̀ ọ́n? Ìjọ wádìí? Kí ni ìgbésẹ̀ rẹ lérí n tó ṣẹlẹ̀ láàrin wọn? Ọlọ́ ti tó bí fídíò rẹ̀ méjì tó wò tí ń pa òwe bá ọ̀gá rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá rẹ̀ yìí ọní ò ṣaburú fún ọní kọ́dà ń gbà tí ṣẹlẹ̀ èyí tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí pẹ̀lú ọ̀fọ̀ òbí rẹ̀ tó kú, ọlọ́gà rẹ̀ tó kí ọní ńgbà tí ó wàá sọ̀rọ̀ padà, ẹnu yẹpẹrẹ ló fi sọ̀rọ̀ yìí fọ́gà rẹ̀ ipe wọ́n kí wa lérí social media. Ìwọ gangan tẹ́rì ẹ̀ bá pé tọ́ sí nílàákàyè, tọ́ ọmọ ń tọ́ ń ṣe, tọ́ nínú tọ́ ń rò, tọ́ sì ní bíbí, ìwọ náà rò dáadáa pẹ̀lú irú tó jọ ṣẹlẹ̀ láàrin wọn nínú àṣepọ̀ àti irú bí tí wọ́n ti ń bára wọn bọ̀ àti iye ọdún tí wọ́n fi bára wọn sí. Ṣé rí social media ló yẹ kán ti kì? Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ fèsì ọ̀rọ̀. Social media ló yẹ kán ti kì. Ọwọ́ ń sọ yí pé ẹ mọ̀, ó sì dájú ipe ń tó ṣẹlẹ̀ láàrin wọn kìí ṣe pé wọ́n pa á lọ́mọ, ọwí bẹ́ẹ̀. Kìí sì ṣe pé wọ́n bá a lóbìn sùn, ọwí bẹ́ẹ̀. Òkè nínú tí wọ́n náà tún wá mọ̀ tó dájú ni wípé ọmọ sẹ́tọ̀ ń tọ́ka sí yìí náà kìí ṣe kókò ọ̀gá rẹ̀ lọ́mọ, kìí ṣe kó báyàwó ọ̀gá rẹ̀ sùn. Kí lọ́mọ sẹ́yìn ẹ̀ ṣe fún ọ̀gá rẹ̀ tó tó bẹ́ẹ̀ tó ṣe yí pé ládùúrú sanawat tó jọ dà wọ́n pọ̀ tí wọ́n fi jọ lónìí, kí òbí irú ẹni bẹ́ẹ̀ wá kú, ká wá kí lérí social media? Gbèsè làákàyè. Gbogbo ayé ti mọ̀ wípé kò sí ti ń ba ayé rẹ̀ jẹ́ lọ tó tayọ àtẹnujẹ. Ntọ́ kìbọnù, ntọ́ kìbọnù, ẹni ń ba ayé rẹ̀ jẹ́ lọ. Sọ ma pé wọ́n pè ọ́, wọ́n kìlọ̀ fún ọ, wọ́n kìlọ̀ fún ọ, wọ́n láwọn mọ̀ yìí pé lọ́yálìsì ẹni yìí ni ọ́. Ọ̀rọ̀ tí ń sọ yìí, mo fẹ́ sọ ládìjú ni, mo mọ̀ pé wà á ti understand it. Wallahi, mo fọlọ́, mo fi búra, ní tí ń sọ yìí bó ti rí nu. Wọ́n kì ọ́, wọ́n kìlọ̀ fún ọ nínú ilé láwọn tí wọ́n jí ọ̀gá rẹ̀, àwọn tí wọ́n jẹ́ àfa rẹ̀, ipe àwọn mọ̀ pé loyalist ẹni yìí ni ọ́. Má wàá gbé ó kọ àdàbíyàrú kọ́ máa fi bà nǹkan jẹ́. Sọ pé wọ́n wí bẹ̀ fún, sọ ma pé wọ́n sọ fún ọ. Ìkan nínú àwọn àfáà ó ní wàmá yaku min khairi àtàwọn fa innama tawarasahu àbáwù àbáyìhìm qablu. Bírù yín tá a bá rí tẹ jàjà sí dáadáa, ó yẹ ká mọ̀ pé dáadáa kì í tọwọ́ ọrù yín jáde.
Tó o bá sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn bá ṣe déédé, ayé ò mà kó sèṣì ni. Ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, tó mú làákà ìwá, kì í tẹnu oru yín jáde. Ọ̀ ń sọ yìí pé ọlá pé ẹ sọ pé ó rẹ̀ yín ni o, àárẹ̀ tó rẹ̀ yín òun náà làwọn náà wá wò táwọn káànú rẹ̀ mọ́ yín la. Ẹ bá bá drag ẹ̀ sọ́pònú ni ọ ni ọba drag ẹ̀. Kí ló kàn ọ́ ná? Sọ́mọ̀ pé tó ń dá sí ó kàn ọ́ ni. Wa aliyumbitul khatiya illa washijuhu. Ẹ dákun, ẹ máa bá tẹ love and like, love and like. Ẹ sì máa bá mi share program yẹn, dákun, torí tọlọ́run. Ẹ̀ ń ti ń rí àwọn àmàrà tí gbígbà tán bá fẹ́ máa flag ẹ̀. Ilẹ̀ aburú ò ní hu nǹkan kan jáde àfàburú. Ilẹ̀ tí ò dáa kò ní hu nǹkan kan jáde àfi tí ò dáa. Ibi tó ti wò dáa, ibi ó ti wò dáa, ìní kì í jẹ́ kó síbi tó dáa nígbà kankan. Ibi ó ti wò dáa. Ọwọ́ sọ wípé tí ò bá rẹ̀ ni ẹ bá bá drag ẹ̀. Tọrọ ga tiyín nu tẹ́yìn gbà fún kọ́lọ́ má sì jẹ́ kẹ́ ẹ yé máa gbà fún wọn. Àní ọmọ gbà fún ṣèbátẹnujẹ lọ ń wá kí sọ gbọ́wọ́ súfì ń bẹ̀ ni, sọ kéwú ń bẹ̀ ni, sọ ọ̀nà tí wọ́n ń gbà jọ ga yín gan ọ̀nà mo fẹ́ kọ sọ sí ọjẹ́ mùrídìí ni tí wọ́n wá ń jẹ́ ṣéèkù rẹ látà pé wọ́n jẹ́ mùrídìí ń bẹ̀. Sọ ọjọ́ ọmọ kéwú ni tí wọ́n wá ń jẹ́ àfáà rẹ torí pé wọ́n jọ ọmọ kéwú ń bẹ̀. Sọ jánásì ni fún wọn ni táwọn ń jẹ́ àfáà fún ọ torí pé àwọn ilé ń wà sí, ìwọ lọ ń jáná sí. Sọ̀nà tán gbàjọ́gà rẹ̀, àtẹnujẹ ní, àtẹnujẹ ní. Gbogbo èyí tó ń sọ wípé kinní kan olólùfẹ́ wọn ni wá, táwọn náà sì nífẹ̀ẹ́ wa, àtẹnujẹ ní, àtẹnujẹ ní. Àwọn tí wọ́n máa tẹ̀ sírú ọ̀rọ̀ ṣe tá mọ̀ ọ̀rọ̀ fọ́ sí wẹ́wẹ́, jẹ́ kí wọ́n bọ́ mú ọ̀rọ̀ rẹ ká bọ́ tú. Wàlọ́hì lẹ́ azim, gbogbo ìjọ́ga wa tó ń ṣe ìtìláàkù lérí ẹni tó ń ṣe léwu, àtẹnujẹ ní, àtẹnujẹ ní, àtẹnujẹ ní, wàlọ́hì àtẹnujẹ ní, wàlọ́hì azim. Because tí kìí bá ṣàtẹnujẹ sọ̀nà tán gbàjọ gà yìí, mo ti mọ̀ àwọn èyí máa ń wọ àwọn tó máa ń sọ pọ̀ ní làákàyè ni. Sẹ́mi pé ẹni tí làákàyè, ẹni tí ò bá ti sọpọ̀ lọ fún ẹni tí ò ní làákàyè yóò máa rò pé ó ní làákàyè. Ń wo kọ́dà lé fúngàwé ẹ ní làákàyè púpọ̀. Làákàyè wo? Làákàyè ṣé èyí ti fọ́ọ̀mù tí máa fọ́ọ̀mù fún yín pọ́ùn ti kọ́ àwọn ọmọ kéwú kọ́dà èyí tó ti jáde yunifásitì mẹ́nu èyí tó ṣe kínní, ṣé níbi ìwíkúwí tó ọmọ wíbi kéwú náà, ẹni tí kéwú òye, ẹni tí ń sọ pé wà látàká fún náà làwọn mọ́tà láàyè, ẹni tí kéwú òye, tí gbogbo ẹnu mi yìí, gbogbo ẹnu mi yìí tó sì gba tí mo sọ yìí pé kéwú òye, tí gbogbo ẹnu mi yìí gbà pé kéwú òye, tí ó sì sẹ́ni tí ó kò tí ó dá padà sí mi lẹ́nu, ẹni tí kéwú òye lẹ́ń sọ pé ó ní làákàyè. Làákàyè bó lóní? Wàláì kò ní làákàyè. Mo fọlọ́, mo fi bóra. Ẹnìkan wá ń sọ wípé ok, mo ti rí comment kan nísìn sótìyé, ó ṣe déédéé ọ̀rọ̀ tẹ́nìkan náà sọ fún mi wípé ọ̀gá wa náà wọ́n máa jẹ́ torí pé olóyè ilé ọba ni wọ́n. Jẹ́ kémi wá sọ kẹ́nìkan fún ọ. Èsì tí mo fún ẹni níjọ́ tó sọ̀rọ̀ yìí, mo ní lágbájá sọmọ kí mo mọ̀ ó ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣé nítorí pé wọ́n jẹ́ olóyè ilé ọba ni wọ́n fi ń jọ́gà wa? Ó ní bẹ́ẹ̀ ni, dandan ni, ilé Alímì ni, gbogbo ẹni tá bá ti joyè ń bẹ̀, ọ̀gá wa ni, dandan gbọ́dọ̀ fẹ́rẹ̀ ń tọ̀hún.
Mo nígbò tá a dì lọ yìí, tá lọ dìbò fún? Ó ní Ramani lòun dìbò fún. Mo ní gbogbo tí ń jẹ́ olóyè ní ilé ọba, èmi mo sọ bẹ́ẹ̀, kò tí ì sí oyè náà tó tóyè Sàràkí, Bùkọ́lá Sàràkí kò sí. Òun là kọ́kọ́ oyè òdodo lọ́gbọ́n, àkọ́kọ́ oyè nílé ọba nílé Alimi, oyè Sàràkí ni. Mo ní kí ni òjò dìbò fún Sàràkí? Ẹ wo, ẹ má jà máa tara wa pẹ̀lú òṣèlú politics irọ́ tí kálukú ń lò. Mo ní kí ni òjò dìbò fún Sàràkí? Torí olóyè ilé ọba ni. Dandan sì ní fún wa, a gbọ́dọ̀ fẹ́ràn ilé Alimi. Dandan ni fún wa ká fẹ́ràn ilé Alimi. Ìgbà tá a ti wá mọ̀ yín pé dandan ká fẹ́ràn ilé Alimi, tá a sì mọ̀ pé dandan gbogbo ìtí ń bá bẹ nínú ilé Alimi, a gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀. Bó ni Bukola Saraki ó ṣe gbégbé àgbò níwọ̀n tó jẹ́ ọmọ Ìlọrin, tó sì lọ nífẹ̀ẹ́ nu léwu, tó ní dìbò fún Bukola? Fábùyí tá lẹ̀dí kàfàrà, irọ́ lásán. Yóò bá lẹ́fù, yóò bá lẹ́fù. Àwọn àrán tí wọ́n fi ń jọ̀gá àyàn ni mo sọ fún ọ yìí. Àkọ́kọ́, kó jẹ́ àfáà rẹ, kó kọ́ńkéwú, ọ̀gá rẹ ni. Ẹ̀ẹ̀kejì, kó jẹ́ ọ̀gá rẹ látara yìí pé ọ̀ ń jáná sí fún òun ṣe wá sí, ọ̀gá rẹ ni. Ẹ̀ẹ̀kẹta, kó jẹ́ ṣéèkù rẹ, ọ̀ ń jẹ́ mùrídìí rẹ, ọ̀gá rẹ ni. Ẹ dákun tó tọ́ lọ́hùn, ẹ má bá ń ṣe ẹ prógámù yẹn, dákun, ẹ sì máa tẹ love and like. Wọ́n flag ẹ̀, wọ́n flag ẹ̀. Ẹ dákun torí tọ́ lọ́hùn. Nínú téèyàn tó máa fi jọ ọ̀gá yàn, ó ní pé ó dá jámúyà kan lẹ̀ sótìyé, ìwọ náà wà ń bẹ nínú mẹ́mbà jámúyà wọn, yóò máa jọ́gà rẹ̀. Sọ yìí tí wọ́n jẹ́ mbẹ́, kò sí tí tó ń pè lọ́gà rẹ̀ fún àtẹnujẹ. Wá jẹ́ ń já ọ sí kẹ́nẹ́ kan, jẹ́ ń já ọ sí kẹ́nẹ́ kan. Lisanu hal ọ̀gá rẹ̀ tó ń sọ yìí, ẹni tó ń sọ yìí, àwa lè pè lọ́gà wa. Wallahi, mo fọlọ́ mo fi sẹ̀rí ìpè lọ́gà wa kójọ́gà tiwa, ó tún rí bẹ́ẹ̀, ó sì fẹsẹ̀ múlẹ̀. Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like. Ẹ dákun tó ìtọ́ lọ ìní pẹ́ round up program yìí má. Ẹ dákun bọ́, mo fẹ́ so nǹkan kan lẹ́nu pọ̀. Ẹni tá à ń sọ yìí, àwa tún lè pè lọ́gà tiwa, tó sì já sí pé ìpè lọ́gà wa ó rí bẹ́ẹ̀, ó sì fẹsẹ̀ múlẹ̀. Ìpè lọ́gà rẹ tí wọ́n ń wí, irọ́ ni. Innama tatlubu faqati ma ta'kuluhu, ntọ́jẹ lọ ń wá. Jẹ́ kémi wá já ọ sí nǹkan kan o. Lisanu hali ọ̀gá rẹ tó sọ yìí, lisanu hali wọn, wàláì, mo fọlọ́n tó dá mi, mo fi bóra, ẹ ń sọ fún yín wípé ẹ ń kó báwọn, ẹ sì ń ṣàbùrú fáwọn. Wàláì, lisanu hali wọn, lisanu hali wọn ń sọ fún yín wípé ẹ ń kó bá wọn, ẹ sì ń ṣàbùrú fáwọn. Mo fọlọ́ mo fi bóra. Ìmọ̀ tí ń sọ̀rọ̀ yìí ti pẹ́, ìmọ̀ tí ń sọ̀rọ̀ yìí ti pẹ́, ìyẹn tí ń sọ̀rọ̀ yìí nìsín. Wàlọ́ọ̀yì, mo fọlọ́ ń búra, mùdírò tí jáde sọ̀rọ̀. Àmọ́ ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́ mi yé tí ń sọ. Ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́ mi yé. Nǹkan mẹ́ta kan bẹ, salasu nukọt, pọ́ìntì mẹ́ta kan bẹ, kì í sọ̀rọ̀ ní ìtún ní ìní tí sọ lónìí. Ìmẹ́mi pé ṣe programu kankan for now. Wàláì táláì, mo fa Al-Kùránì mo fi búra, wákàtí kan sísìn ìmẹ́mi pé mo fẹ́ ṣe program. Bọ́ bí mo kà sí rí fídíò òpònú ṣàkúṣàkú yẹn, mo kẹ́ á eléyìí kì í ṣẹni téèyàn dákẹ́ lérí ọ̀rọ̀ rẹ̀, torí mọ̀lẹ́ àwọn ọ̀nà ni. Ẹ̀ ń kó bọ́ ga yín tẹ́ wí yìí, ẹ̀ ń kó bá wọn, ẹ̀ ń kó bá wọn, ẹ̀ ń ṣàbúrú fún wọn.
Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ǹ jáde ẹ̀ ń ṣe dìfáwò fún wọn, wàláì mo fọlọ́n mo fi bóra, ẹ̀ ń sábúrú fún wọn. Ìkàsí ní ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ìkà ní ọmọ yìí pé àwọn èèyàn mọ ọ̀rọ̀ tú palẹ̀ gan. Ọmọ ọ sọ ọ̀rọ̀ kan nínú pọ́ìntì rẹ, ọ ní kí ni wọ́n ń bi wọ́n, kí ni wọ́n ń wí. Dèdè irú ọ̀rọ̀ tí wọ́n ń lò fọ́gà tiẹ̀ tó sọ nìyí. Èyí tó fẹ́ lọ bẹ̀ púpọ̀, àwọn èèyàn ti understand tí ń sọ. Ìkànnì yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ń saburú fọ́gà yín o, ẹ ń saburú fún wọn, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àtibọ̀tán. Ẹ ń saburú fún wọn. Èmi mo gbà wọ́n mọ̀ràn mìngẹ́rì mara marat. Kọ́dà mo fi Ọlọ́run tó dá mi mo fi búra, inú àwẹ̀ ọdún tọ̀hún tó lọ kìí sàwẹ̀ tá a parí yìí, ń bẹ nínú mọ̀ràn tí mo gbà wọ́n. Mo ní ká gbọ́, ká ṣe bí aláìgbọ́, ká ṣe ká rí, ká ṣe bí ìgbà tí wọn ò rí, ká wá pe àwọn alásùnmọ́ wọn, ẹ dákun, ẹ má sọ̀rọ̀, ẹ má fèsì. Lẹ́yìn bẹ́ẹ̀, káwọn náà wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ ní kí n wọ́n lè máa ṣe astaghfirullah, astaghfirullah innahu kana ghaffara, astaghfirullah innahu kana ghaffara. Òdodo ọ̀rọ̀ lèmi sọ fún yín o, òdodo ọ̀rọ̀ lèmi sọ fún. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ hẹ́pù wọn. Sẹ́ẹ̀rì gbogbo èèyàn lẹ́rù kó dàrú ni, àbí gbogbo èèyàn lẹ́rù yìí pé èèyàn kàn lè, èèyàn lè lo tíríkì fún? Kò possible. Ẹ wo wèrè tèyí tí Ṣakí tí ń pèrè lọ́lọ́pàá mẹ́ta tó lo dàbára àdàbọ̀ ọ̀rọ̀njọ́ ni. Ṣé àwọn èèyàn wá ní rí pé fídíò ó kọ̀jọ́ tún jọyìn, sáwọn èèyàn ní rí ni? Àgàkẹ́, sáwọn èèyàn ní rí ipe fídíò yẹn ó cut, ó sì tún join padà. Ṣebí dèdè ọ̀fẹ́ ẹnu fíìmù ibi lòun náà lò. Bẹ́ẹ̀ náà nìṣe sí ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń dìfẹ́ǹdì, ìṣesí ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń dìfẹ́ǹdì àtàwọn tá kóra wá kíní kan kíní kan study lòun ṣe, òun ṣe kíní kan mass com. À Ọlọ́run ọba mi o, àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́rọ̀ wá ni kínkínní báyìí ní làákàyè wọn, ní làákàyè tiwa nínú tiwọn. Ìwọ tó sọ̀rọ̀ kalẹ̀, ìwọ sọ̀rọ̀ tiẹ̀ kalẹ̀, àwọn wá gbé ọ̀rọ̀ yẹn sínú làákàyè. Só bá làákàyè Musa ṣé kìíní ìbá làákàyè mu? Ìkànnì ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe jàmbá fọ́gà yín tẹ̀ ń sọ, ẹ ṣe jàmbá fún wọn, wàláyé ẹ ń ṣèkà fún wọn. Àtọmọkéwú tọjọ́ ọmọkéwú nínú yín, èyí tó jọ́ ọmọkéwú wọn nínú yín, àtèyí tó jẹ́ mùrídí nínú yín, àtèyí tó jẹ́ fọlọ́à, àtèyí tó jẹ́ nínú àwọn jàmá nínú yín, tẹ́ ẹ wá lẹ́ ń jáde, tẹ́ ẹ lẹ́ ń ṣe dìfáwò fún wọn, ìkànnì yín, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ń wò pé bàbá ń wò yín kò sọ̀rọ̀, bàbá àwọn ọmọ bí ó ti da yín lákẹ́ ni, torí ẹ̀ ń ṣèkà fún wọn. Ẹ jẹ́ kán gbádùn ẹ̀mí wọn, ẹ jẹ́ kọ́kàn wọn balẹ̀. Ẹ̀yin lẹ́ ń fà á tó fi já sí wípé bẹ́ẹ̀ ti sọ pé ẹ̀gbọ́n ẹ mú àwọn ọ̀nà kan wá, ẹ fẹ́ fi dá ọ̀rọ̀ nù, ń ló jẹ́ kí àwọn ọ̀rọ̀ tó tún fìdí ọ̀rọ̀ múlẹ̀ ju ti ń bẹ tẹ́lẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀ ẹni kó tó ní fi tún wá ń wá bìtàwátọ̀. Bẹ́ẹ̀ sì ni àtàwátúrú min sihhatil hadith, min sihhatil hadith. Àwọn kan ní kíní kan lọ́dọ̀ àwọn níwèé ìròyìn nǹkan nǹkan, tí èèyàn bá fẹ́ wádìí nǹkan, tó fẹ́ wádìí ẹ̀ lẹ́nu àwọn èèyàn, tó bá wádìí lẹ́nu tọ̀tún, ó wádìí lẹ́nu tòsì, ọ̀rọ̀ òpònú tó ń sọ. Àwọn tí wọ́n wádìí lọ́dọ̀ wọn níbi tọ̀tún ṣe báwọn tọ̀rọ̀ sojú ni.
Ní kí àtìyẹn náà, ó yẹ kí wọ́n wádìí lọ́dọ̀ tìyẹn náà, sọ ẹ̀ ń tọ̀ òun nínú yín tí ń bẹ̀ ń bẹ̀ ńgbà tọ́rọ̀ fi ṣẹlẹ̀. Sọ ẹni tó jọ lọ́rọ̀ lọ́dọ̀ tìyẹn gẹ́gẹ́, wọ́n wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn, ó ti tán. Kò sí ẹlòmíì tá fẹ́ wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ mọ́. Àbí ẹ gbọ́rọ̀ sọpọlọ, ẹ ru, ẹ fi làákàyè ru ọ̀rọ̀ kẹ́ tó máa sọ ni. Wèrè yìí ti fẹ́ máa mú mi yà ẹ̀yìn tí ẹ mo ti mẹ́mìí wípé ibi tí mo fẹ́ máa lọ for now, ẹ̀yìn tí ẹ fẹ́ débẹ̀ rárá bí ti wù kó ma ìfẹ́ débẹ̀, torí tá à ń fẹ̀mí bẹ lọ́hùn, tá a sì ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run iná ni wípé kọ́lọ́n kó bá wa bomi jù, kó sì bá wa panẹ́, kọ́lọ́n kó dá ìfẹ́ padà, kó sì ṣe márkàsì lẹ́yọ̀ kan ṣoṣo ní tá à ń bẹ lọ́run bá rẹ̀ nù. Àmọ́ ìyẹn alátẹnujẹ, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́. Mọ̀lánà Almanfaluti Al-Abuhaji Asharifi, ayakumullah, ẹ ṣé, Ọlọ́run jẹ́ àríyí pẹ́. Ẹ̀yin alátẹnujẹ, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ fi bẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ yín, ẹ fi bẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ yín, ẹ sì ronú àtibọ̀tán. Innama takuluna fi butunikum naran wasa tasilawna sa'iran. So ti ìtàn fún yín tí inú yín fi ń dùn, tẹ́ fi sọ pé loyalist ni wọ́n, ẹ̀ sílé kò lẹ́yìn wọn, ẹ ti understand, tẹ́ ń gbà tẹ́ ń jẹun ní iná lẹ̀ ń jẹ sínú yín, kò wá sí ní tó lè ní ẹ má wọ iná náà. Iná tẹ̀mí ń sọ fún èmi ò sọ ọjà náà mà fún ọ, ìsọ iná yẹyẹ gbéra, èmi ò sọ yín fún ọ, àmọ́ iná tẹ kò sí ẹ̀jẹ̀ ìyá rẹ̀ kẹtó kò láyè, ẹ̀jẹ̀ ìyá rẹ̀ kẹtó kò láyè. So kọ́lọ́n kó wọlé àánú rẹ̀ kó ṣe dáadáa fún wa. Bó ti kọ́lá ìfẹ́ kí fídíò yìí gùn tó báyìí gan, ṣùgbọ́n tó kálukú ló mọ̀, èmi ò yí mọ bá ti bọ́ sínú ọ̀rọ̀, ó ti yé. So etí ń ṣẹlẹ̀ nu, kọ́lọ́n kó wọlé àánú rẹ̀ kó ṣàlékún àánú rẹ̀ fún wa, kó sì gbàdúrà wa, kó wọlé Al-Qur'an lásìn, kó ṣe ń tà ń fẹ́ fún wa, kó wọlé àná Muhammad, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Kí n tó fi opportunity eléyìí, kí n tó fi hàn gbogbo àwọn èèyàn ní ọjọ́ 5 tí ń jẹ́ ọjọ́ Sátidé pẹ̀lú ògo Ọlọ́run, ẹni ọjọ́ lọ́ǹchì tíra tí a fẹ́ ṣe. So ti kọ́dà tíra náà sì wà ní matbaa báyìí, ó wà matbaa ìbọ̀ tí iṣẹ́ ti jìnnà lérí ẹ̀. Inshallah gbà tí ìbá di ọ̀la ọ̀túnla, so a gbà jáde. So nínú àwọn èyí tá tó print fún mi tí tó ṣiṣẹ́ lérí ẹ̀, òun lè rí lọ. Gbogbo tó kíkù èmi bí sínú bí mo ti ṣe program, gbogbo tó kíkù èmi bí sínú lẹ́yìn dìrásà ó tán. Àmọ́ program báyìí ijó mo ti ṣe for now tó kíkù mi bí sínú. So tíra náà ni Alwasfu fi Shi'ri Murihil Qais wal Mutanabi dirasatun tahliliyatun fanniya. So gbogbo kálukú pátápátá iná ni a pè síbi lọ́ǹchì yìí. So kí kálukú náà wá kún sí Ọlọ́run lọ́wọ́ lára wa. Àlùbáríkọ ọlá ní Muhammad, ọlá yìí pé gbogbo àwọn tí wọ́n kún Mọ̀lánà Sheikh Adamu lọ́wọ́ lérí iṣẹ́, kò sẹ́nìkan nínú wọn tó kábàámọ̀. Gbogbo wa látòkèdélẹ̀ náà, Ọlọ́run níjà kábàámọ̀ gbèsè ayé wa. Àlùbáríkọ ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. So ìjọ yẹn á gbé programu yẹn láìfù dé. Ọmọ baba alákatá Gáúsù, ṣé baba alákatá wa kan náà sáàmìdì wa akata ti gan mọ́ àbíbò. So a gbé programu yẹn láìfù ni ní John, a sì fi nọ́mbà tá a lè pè sí a fi síbẹ̀ àti account number fún ẹni tí òun náà bá fẹ́ bá wa lọ́ǹchì ẹ̀ níjọ́ yẹn. So tí a hà nọ́ọ̀sì tiwọn náà pé ẹni báyìí o, àwọn náà láwọn lọ́ǹchì ẹ̀ ní iye báyìí. Kọ́lọ́n kó ṣàlékún àánú rẹ̀ fún àwa tí ọ̀nà wa bá jìnnà tí a bá lè wá. Ọlọ́run kó ṣàlékún àánú rẹ̀ fún wa. Kó ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ̀yin Bọ́lájí Àtàndá, ẹ̀sìn, jazakumullahu kullal khair. Ádámù Àyìnlá, èèyàn dáadáa nu, èèyàn dáadáa, jazakumullahu kullal khair, ẹ̀sìn ọ̀gá. Yusuf Abdulrahman, shukran lakum wa jazakumullahu khairan. Abu Abdulkadir Ọláìyá Suleiman, ok, Abdulkabir Abakabiru, chief imam nù alimamu alijami, ẹ̀sìn. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Alibarikola ní Muhammad lọ́dọ̀ náà. Ìjẹ́ ó tọ́ kí mùsùlùmí bú mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ láì kò ṣe àlùfáà ṣe tiwọn nìyẹn? Ìwọ èmi ò gbọ́ wọn. Ok. Ah. Ọ̀dà, Ọlọ́run bá yanjú ẹ̀. Ẹ ṣeun gan. Ìmáàmù Ibrahim Muhammadu Bello, Ọlọ́run kó bá ń dúpẹ́ fún yín. Masoud Aduagba, ẹ ṣeun, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Jazakumullahu kullal khair. Gbogbo yé wa pátápátá tọ́lọ́run kádàrá yìí pé kí àjìjọ wo prógámù yìí lónìí, gbogbo ayẹyẹ ni mo dúpẹ́ fún. Gbogbo tí kálukú wa ń béèrè láàánú, Ọlọ́run ó dà lé wa lọ́wọ́, àti gbogbo yé wa tá a máa bá fídíò yìí pàdé, gbogbo tá à ń béèrè lóore lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó má ṣàṣe fún wa, kó ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfọkàntẹ́ wa, Ọlọ́run má jẹ́ ó já sásán o, má jẹ́ ó já sásán o. Àfọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ntọ́lọ́run ti ṣe fún kálukú lóore, Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Gbogbo tó tún kù tá a tún béèrè, Ọlọ́run má ṣàṣe fún wa, ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Abdulhakeem Abiola olókọ mi nù, ẹ ṣé o, ẹ ṣé o gan. Òun kò tiẹ̀ mọ̀. Ọlọ́run ní dààmú. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.